Mo fẹ́ gbà yín nímọ̀ràn. Kí n tó gbà yín ní àmọ̀ràn tí mo fẹ́ gbà yín, màá kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan fẹ́ẹ́rẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá lẹ́ ń wò pé kí làwọn eléyìí ṣe gan-an. Ẹ wá jẹ́ kí n repeat ẹ̀ fún yín tá à ń ṣe. Àwa bíi èmi, Bàbá Èkìtì, Lady K, Yorùbá ló wù mí, Òmeyọ̀, ẹ ọmọ Ọbásanjọ́, Bàbá Gbàgede, Àfa Oníláwà ní Ọládọ́gba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mass burial apọ̀ bẹ́ẹ̀, gbogbo wa yẹn àti ọmọọba. Ẹ máa wò pé kí làwọn eléyìí ṣe gan-an. Ní tá a wà ń ṣe, tá a dúró fún òun ni wípé ìyà tó ń jẹ ìran Yorùbá yìí tó gẹ́, a gbọ́dọ̀ bọ́ nínú oko ẹrú. Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jìyà o. Ó ti pẹ́ tí ìran Yorùbá ti ń jẹ ìyà bọ̀. Ó ti pẹ́ tí ìran Yorùbá ti ń fi ọwọ́ ń wa ìyà jẹ. Ẹ̀yin TikTok, ẹ mọ bó ṣe ń lọ náà, kò yẹ kí ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ má jẹ́ kọ́wọ́ yín kúrò lójú fún screen yẹn. Ẹ máa tẹ̀ lọ ni. Ẹ kàn máa ṣe bí mo ṣe ń ṣe yìí, ó máa máa tẹ̀ lọ ni straight. Àwa dúró pé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró, ṣùgbọ́n mo wá ṣàkíyèsí àwọn nǹkan kan. Àwọn ìkà, àwọn kẹ́ni-má-ní, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, wọ́n ti wá wọlé sínú ìrìnjàgbara wa yìí. Ẹni tó dẹ̀ sílẹ̀kùn fún wọn tó fi wọlé, òun ni Dúpẹ́. Ẹ máa sọ pé à ń tẹnumọ́ Dúpẹ́, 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 but èmi fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ jòkó just for a minute, ẹ ro ọ̀rọ̀ tá à ń sọ yìí látòkè délẹ̀ ipe ǹjẹ́ ní tí Dúpẹ́ ṣe lóòótọ́, àtẹ̀yin tẹ́ ń tẹ̀lé, jẹ́ ìgbésẹ̀ tẹ́ gbé ìlú tọ́, ǹjọ́ yẹ, ǹjọ́ fògo fún Ọlọ́run? Ẹ jòkó kẹrò. Máa wá sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ti fi ọ̀nà kan tàbí kejì tẹ́ ti fi sọ̀rọ̀ sí Professor Banji Akíntóyè, ẹ lọ wá ọ̀nà kẹ́ lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ ọmọkùnrin náà. Ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ ti gba ọ̀nà kan tàbí kejì láti ṣépè fún Professor Banji Stephen Akíntóyè, kò pọn dandan kẹ́ ẹ wá sọ́dọ̀ ẹ̀. Ẹ kúnlẹ̀ níbi kọ̀ọ̀kan ní, ẹ di orí ara yín mú, ẹ gbàdúrà kẹ́ ẹ sọ pé kí ìṣẹ̀dá Bánjí Akíntóyè kó dáríjì yín. Ìdí ni wípé tó bá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ bá láròjinlẹ̀, Yorùbá ní téèyàn bá ro ọ̀rọ̀ lọ wájú, wàá tún rò wá sẹ́yìn. Ìdí gbogbo yín pariwo ni pé kò sí nǹkan tákíntóyè ṣe. Ẹni kò sí nǹkan tákíntóyè ṣe, right? Agbọ́ kò sí nǹkan tákíntóyè ṣe, ṣùgbọ́n mò ń sọ, mò ń tún sọ, gbogbo ẹ̀yin pátá tẹ́ ẹ ti fi ọ̀nà kan tàbí kejì tẹ́ ẹ ti fi ṣépè fún Akíntóyè, ẹ lọ tọrọ ìdáríjì, kẹ́ ní kí ìṣẹ̀dá ẹ̀ dáríjì yín. Ọmọ Yorùbá, ó pẹ́ tí wọ́n ti sọ pé Yorùbá máa ń fojú olóore gúngi ní. Mo lọ sọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà kan rí, mo nà fẹ́lẹ́fẹ́lẹ́, bàbá mi ló jẹ́. Mo kí bàbá mi, òun náà gbé mi dìde, ọmọ mi, jòkó sẹ́gbẹ̀ẹ́ mi. Mo jòkó tì wọ́n lọ́jọ́ náà lọ́hùn. Bàbá mẹ́nu lé ọ̀rọ̀, ó lọ́mọ mi. Mo ní bàbá lógún ọ̀fẹ́. Ó ní ìjà Yorùbá ṣòro gbé. Ó lẹ́ni tó bá ń jà fún Yorùbá ni Yorùbá máa ń kìkì bọ̀ lójú. Ààrẹ Ọ̀nà Kakanfò ó ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé yìí, ó láwọn ò ní sọ pé ìtorí yẹn páwọn ò ní ṣe, ó láwọn ò ní sọ pé àwọn ò ní dá sí. Ah, Yorùbá, Onítìrí kí Onítìrí tó dé, ó sọ fún yín wípé ẹ̀yin fúnra ara yín ẹ̀ ń sọ pé bàbá ń ṣiṣẹ́.
Ṣùgbọ́n nítorí pé ẹ fi ìwà eléyìí tó yìnbó pè ní intelligence, ẹ ní tó tẹ́ ẹ bá ní, ẹ jókòó, ẹ ro àròjinlẹ̀. Onítìrí ló sọ fún yín, ó ní bàbá ó l'Akíntóyè ò ṣiṣẹ́. Ṣónítìrí sọ fún yín wípé bàbá Akíntóyè ti plan petition tóun ṣe, tí bàbá Akíntóyè torí Onítìrí tó cancel eléyìí tóun fẹ́ ṣe fún Onítìrí? Ṣé Onítìrí sọ bẹ́ẹ̀ fún yín? Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ o. Ṣé rí, ọ̀rọ̀ pọ̀, mo dẹ̀ rí ọ̀rọ̀ gbámú. Ẹni tó bá súnmọ́ gbà á gbọ́rọ̀. Nílùú mi, wọ́n ní ẹni sọ̀kò lùgbẹ̀dọ̀rọ̀ efẹ́ gbọ́fọ̀, ẹni sọta lùgbẹ̀dọ̀rọ̀ má fọ Yorùbá mọ́ efẹ́ gbọ́fọ̀. That is, ẹni tó bá sọ òkò sí ẹ̀gbẹ́ ògiri, ó fẹ́ gbóhùn onílé. Mo dé ọ̀dọ̀ bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yí ẹ̀yin ọmọ Yorùbá ló hàn sí wa lójú, ṣùgbọ́n ọmọ àgbà ní gbogbo wa, a ní pariwo gbogbo ẹ̀ síta. Ṣe bá Akíntóyè òṣìṣẹ́ ni aṣojú gbogbo wa. Nígbà tó bá débi jẹ́, ẹ̀yin fúnra yín ẹ̀ wá mọ̀ ìyàtọ̀ nínú pálábá àti ṣìgìdì. Akíntóyè òṣìṣẹ́ o, ẹ mọ̀ ìyàtọ̀ nínú pálábá àti ṣìgìdì, nínú pá àti ó, ẹ mọ̀ pé ìyàtọ̀ wà ńbẹ̀. Professor Banji Akíntóyè, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti lọ. Kíní kan dẹ̀ wà tí ẹ mọ̀? Ẹni tí ò bá ti ní nǹkan tó ń pè ní integrity kò lè rìnrìn àjò Yorùbá Nation yìí. Tó bá rìn débì kan, jábọ́, á guarantee yín. Reality mo sọ fún yín. Èmi gbọ́n, mo ní ọpọlọ, mi kì í ṣe múgùn, mi ń ṣọdà mẹ́sọdà. Tí n bá rí nǹkan, máa fọpọlọ mi digest yẹ, máa rò sọ́kùn, máa rò sósì. Ṣé tí n bá ṣe báyìí, ṣé kò ní rí báyìí? Kí n tó make a decision lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, mo rò sọ́tún, mo rò sósì, mo rò síwájú, mo rò sẹ́yìn, mo tọ̀ àwọn àgbà lọ, mo lọ ṣe ìwádìí, mo lọ béèrè, mo lọ church, mo lọ wádìí, mo lọ ọ̀dọ̀ àfà, mo béèrè, mo tún ní ká bá mi gbé fàjànlẹ̀, mo béèrè. Lẹ́yìn tí mo ṣe gbogbo ẹ̀, mo wá jókòó fúnra mi, mo jókòó bí eléyìí, mo rò ó sí i, mo fẹ̀yìntì, mo sùn, mo rò ó, mo rí wípé kò sí nǹkan kan lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Mi ò hate ẹ̀, mi ì kórìíra ẹ̀, ṣùgbọ́n mò ń jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ pé ṣe ló wá da ìrìn àjò Yorùbá Nation rú. Ìpèsè náà gbèsè náà Dúpẹ́ Onítìrí, gbogbo àṣírí yẹn wà lọ́wọ́ wa. Àwa fi dání tẹ́lẹ̀, à ń kàn ń bò ó ní. Mo ń challenge Dúpẹ́ Onítìrí sẹ́yìn pé kó jáde, kó deny yẹn pé kì í ṣe pé wọ́n gbéṣẹ́ rán òun. Ìwọ̀nba ọmọ tó ní, ẹni kó wá fi búra. Tí ò bá ṣe pé wọ́n rán pé lọ́ba bẹ̀jẹ́, ẹni kó wá búra ẹ̀. Mo ń challenge ẹ̀. Ṣẹ̀bá mi mímọ́ ló lóun gbàgbọ́ náà, ẹni kó wá fi ẹ̀mí mímọ́, kó gbé Bíbélì dání, kó fi wá búra. Kó ní kí Dúpẹ́ Onítìrí kó fi wá búra níwájú ẹ̀yin ọmọ Yorùbá. Tó bá búra yẹn níwájú yín pẹ̀lú Bíbélì yẹn, kó sọ pé gbogbo ẹ̀gún yẹn àtàwọn ọmọ tó ní pé kó tó bá ti jẹ́ pé kì í ṣe pé wọ́n rán òun wá, ẹ sọ mọ́ sọ báyìí, mò ń challenge ẹ̀ ní ẹni kó wá ṣe. Tó bá ti lè wá ṣe tó ṣe mọ́, gbogbo wa pàtàkì wá sọmọ lúkà nìkan, àwa hàn sọ fùfú Onítìrí. Gbogbo wa pátá àhàn sọ fùfú àtàkìlóye gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwa káwọ́ wa sókè fún pé lóòótọ́ lọ́lọ́run rán níṣẹ́, kì í ṣe èèyàn ló rán. Ṣùgbọ́n àwa rí àrídájú pé ṣe lọ́rùn Onítìrí wá. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tì wọ́n. Àìfúnra àti wípé gbogbo wa pátápátá la believe pé a pọ̀ tó, anybody tó bá dé is welcome. After all, ọmọ Yorùbá ni la ṣe tẹ́wọ́ gba gbogbo wọn. Òun ló Onítìrí fi rí àárín wa wọ̀, òun ló fi rí àárín wa wọ̀ tó fi pa itú tó wù ú. Gbogbo iṣẹ́ tó Onítìrí ṣe, tó bá ti lè gbé fóònù Ibi tó parí iṣẹ́ ẹ̀ sí kò lè yí ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn tó bá jẹ́ ti Ọlọ́run, tó rìn náà lọ Ọlọ́run nìkan, tí orí wọn ò dẹ̀ gbèdì jẹ́, àwọn nìkan níṣẹ́ Onítìrí ò ní mú. Reality mo sọ fún yẹ́ ẹ̀ lè mọ̀. Ẹlòmíà lóun gbàgbọ́ nínú oògùn yẹmi bami, oògùn wà abẹnú gọ̀ǹgọ̀. Ó bá ń dàpé ni wọ́n ní oògùn, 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 oògùn abẹnugọ́. Ẹ káàárọ̀ ẹ̀yin màmá mi, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Mi ní kí mi sọ fún yín ni wípé 2020 rú yìí a máa gba orílẹ̀-èdè wa, àfi tí ò bá ń ṣe ọ̀ní mímọ́ ló rán mi. Ọlọ́run gbọ́. Tó bá ti ń sọ bí eléyìí, kẹ́ ẹ má tẹ́tí gbọ́ ni. Tẹ́ bá tẹ́tí gbọ́, ẹ ti wọ̀. Tó o bá ti jẹ́ni tó strong pẹ̀lú ọkàn, with your soul, tó o bá strong pẹ̀lú soul ẹ tó ní Ọlọ́run, wà á fall sínú trap yẹn. Èmi náà orí mi ò kú débẹ̀. Ọjọ́ tó ní tìrí pè mí, ọjọ́ yẹn ni mo máa connect ẹ pẹ̀lú Akíntóyè direct. Orí mi ò kú, ó yẹ kí n tiẹ̀ study, kí n wò pé kí ló ń ṣẹlẹ̀. Ó pè mí bí eléyìí, ẹ ìyàwó Abíọ́lá, pẹ̀lú tó sọ ọ́, àwọn information wà lọ́wọ́ mi tó kúnlẹ̀ bìbà, òun kàn fẹ́ jẹ́ iṣẹ́ yẹn ni. Mo ní ẹ má worry, máa pe bàbá. And I call Professor Banji Akintoye, mo dẹ̀ connect obìnrin yẹn pẹ̀lú ẹ̀ instantly. Ó jẹ́ èmi náà díẹ̀díẹ̀ lọ́jọ́ yẹn bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní àǹfààní pé Ọmọlúkà, èmi ni mo pè ẹ́ sínú ìrìn àjò yìí, èmi mo pè ẹ́ sínú ìrìn àjò yìí, má bẹ̀rù, má ṣojo. Ọmọ Yorùbá, ẹ jẹ́ sọ kí nìkan tí Ọlọ́run fi hàn èmi àti ìdí. Ṣé ẹni gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, a kàn ń ṣe, à ń sọ àwọn èèyàn wa ní iyèdí ni, ìsọjí là ń ṣe, à ń revive mind àwọn èèyàn wa ní ìrèé tó yìnbó pè ní revival, òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Evangelism, ìkéde gospel à ń ṣe, òun là ń ṣe. The original gangan gangan ó ń bọ̀, bẹ́ẹ̀ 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 kọ̀ pàápàá ó máa ṣẹlẹ̀. Ọlọ́run fi hàn mí ni mo rí. Tó bá sọ pé wọ́n jagun, kò yẹn ń ṣe tuntun níwájú Ọlọ́run. Ẹ̀yin máa sọ pé Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ ṣẹlẹ̀ kíní kan. Kò sí orílẹ̀-èdè tí Ọlọ́run nífẹ̀ẹ́ lágbàáyé tí wọn ò jagun. Mi ò gbàdúrà fógun o, mo ń tẹnu mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. I don't pray for it, but don't be deceived. Tó bá sọ fún ẹ pé kò ní sí, má tanra ẹ jẹ. Samuel Ekpa ó ṣe show kan lánàá, àbí ìjẹta ló ṣe? Ṣé ìjẹta ni àbáná? Àná lórí ìdíje ẹ lóò ìjẹta. Mò ń bọ̀ wá ṣe show lé lórí lọ́la. Mo sọ fún mi bẹ́ẹ̀ bá ní ká má jà, ọ̀rọ̀ boundary àtìjà wa tá a fi máa kojú ara wa sí. Ṣé ẹ mọ̀ pé Samuel Ekpa, Igbo, ó fò láti ilẹ̀ Igbo, ó wá mú lára ilẹ̀ Ondo State, ó lára ilẹ̀ Igbo ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo ń bọ̀ wá, mo ń ìyẹn òun ṣe mí. Bẹ́ẹ̀ bá ready àti ìjà rárá, ẹ jà torí boundary, torí pé kí ni? Igbo àfẹ́ gbà lára ilẹ̀ Yorùbá, Haúsá fẹ́ claim lára ilẹ̀ Yorùbá, Fúlàní á fẹ́ claim ilẹ̀ Yorùbá. Àfi lẹ́yìn Yorùbá bá fẹ́ ṣe àbòsí bẹ́ẹ̀ ṣe é ṣe láti bẹ̀rẹ̀, kẹ́ fòdì ọwọ́ yín, kẹ́ ní kò kàn yín. Ó tán. L'Ondo State, ó fò Delta State, ó fò Edo State, ó wá sóńdó State, ó wá mú lára ilẹ̀ wọn, ó dẹ̀ declare pé it's part of Biafra land. Ibẹ̀ kọ́ mò ń lọ, mò ń bọ̀ lórí program ẹ̀ lọ́la, màá wá fún lésì. Ó kàn dùn mí lẹ́yìn ẹ̀ ní jẹ́ pín kó lè dọ́dọ̀ ẹ̀ pààyàn kó mọ̀. Òyìnbó ló mọ̀ ọ́ sọ jù mí, kò lọ́pọlọ jù mí lọ. Listen, gbogbo yín tẹ́ ẹ bá ti gba ọ̀nà kan tàbí ìkejì ṣépè fún Professor Banji Akíntóyè, ẹ lọ di orí yín mú kẹ́ fi bẹ̀bẹ̀ pé kí ṣẹ̀dá ọmọkùnrin yẹn kó dáríjì. Tẹ́ ẹ bá máa wí tàì wí, ẹ ló ń gbowó, ó ń gbowó, ó ń gbowó, ó ń gbowó. Àwa débẹ̀, a rí Professor Banji Akíntóyè. Kí ni bàbá, kílẹ̀ ń gbowó fún gan? Kílẹ̀ fẹ́ gbowó ṣe? Máa ń pè é gbowó. Lóòótọ́ ó lè sọ bẹ́ẹ̀, Póun ò gbowó, kó dẹ̀ jẹ́ póun gbà á. Ṣùgbọ́n kò sí gbogbo bí bàbá bá ṣe bó ṣe ń sọ pé bàbá, ẹ jẹ́ ká fún yín ní nǹkan, ó tún ní account tí bàbá ń lò. Ẹni tí bàbá tún lo account ẹ̀, ó tún gbógun ti bàbá Akíntóyè òun fúnra rẹ̀. Tọ́jọjọ tira, tọ́jọjọ jòkó tira, tọ́jọjọ ń fẹnu kóra wọn lẹ́nu, ó tún gbógun. Òun ló ń gba gbogbo owó tó ń gbà pátápátá. Mo ṣe títí títí títí, mo ṣèwádìí dé level kan. Mi ní yán gbogbo ọ̀rọ̀ síta torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ mọ̀ ó pọ̀. Akíntóyè ò ní sùn, kò ní sinmi. With his age, at his age, as akọ lẹ́tà, ó sì ń kọ̀wé. Nígbà tá a débẹ̀, àwọn ìwé kan sì wà t'Akíntóyè ń kọ lọ́wọ́, àwọn kan wà tó ṣe ẹ̀kọ́ tán pé eléyìí o, mass publication ni tàbí lọ máa fáwọn owó ìṣú. Ó lórúkọ tí bàbá pé ó ti máa rántí tí ó ń ṣe kò papọ̀ mọ́ lẹ́tà tó kọ sáwọn orílẹ̀-èdè kákàkiri o. Àdídà ti sọ fún yín ṣe bẹ́ẹ̀ tí ní kò sí tó ń ṣe ni, kò sí wàhálà ń bẹ. Kì í lè ṣe kó ṣẹ̀ṣẹ̀ ń ṣe lé, ó ti ń ṣe tipẹ́tipẹ́. Ìgbà tó dójú ẹ̀, tó dójú ẹ̀, mo ní láti pe bàbá Adéníran fúnra mi pé bàbá, ṣé lóòótọ́ lẹ̀ ṣe kankan? Bàbá náà wọn ò ṣe kọ̀ọ̀kan, ṣùgbọ́n lóòótọ́ làwọn sáìn lẹ́tà, àwọn kọ lẹ́tà sí gbogbo country táwọn kọ lẹ́tà sí ojú bíi six. Ẹ ti ẹ̀ kọ lẹ́tà sí orílẹ̀-èdè mẹ́fà, six countries ni wọ́n dẹ̀ ń sọ pé kò sí kankan tẹ́ ẹ ṣe. Ẹ̀yin náà dẹ̀ sọ pé kò sí tẹ́ ẹ ṣe. Six countries, kì í ṣe lẹ́tà péjì kan o. Wọ́n bá sọ pé lẹ́tà, kì í ṣe irú lẹ́tà táwa ń kọ tá a kọ péjì kan tá a máa gbọ́ bí eléyìí. Lẹ́tà míì lè wọ 300 pages, 300 pages tí bàbá analyse, tá itemize gbogbo nǹkan tó ń ṣe wá, gbogbo wàhálà tó bá ìran Yorùbá. Á ṣàlàyé gbogbo ẹ̀ jáde nínú lẹ́tà yẹn, á dẹ̀ correct gbogbo ẹ̀ as a professor nínú kọ̀ǹpútà kó tó gbé secretary, á ṣe type ẹ̀, á ṣe lọ correct ẹ̀ kán tó print, kán tó send. Kò sí kan t'Akíntóyè ń ṣe. Èmi sọ fún yín sẹ́yìn rò pé ọjọ́ kan wọ́n fi ń bọ́ ọmọ tó rù ní. Ṣé ẹ rò pé gáràjì lẹ fẹ́ gbà ní tẹ fi expect pé k'Akíntóyè gbà fún yín immediately? Ohun gbogbo ló létò, ló nílànà. Ó ṣeé ṣe k'Akíntóyè pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tá à ń gbé. Wọ́n sọ clearly pé ibi táwọn bá ìrìn dé, bó yẹ ká gba orílẹ̀-èdè wa ní last year náà. Ṣùgbọ́n àwọn tí ò tiẹ̀ yẹ kó jáde, àwọn ọ̀rọ̀ kò bá kù gbé nígbà tó ó dàbí pé irú èmi ń sìn, mo lọ bá ẹnìkan pé mo fẹ́ jà, ẹnìkan fẹ́ bá mi jà, mo wá lọ bá ẹni tó ju ẹni yẹn lọ pé jọ̀ọ́ gbà mí. Nígbà tí mo sọ fún ẹni yẹn, wá sọ pé òkè, mo ready, máa gbà ẹ́. Mo wá wo ẹni tí èmi àti ẹ fẹ́ jọ jà, mo wá sọ pé ah, mo tóra mi mú, mo lè dùn ẹ́, máa pa ẹ́ kú, máa lù ẹ́, wo gẹ̀mí, wo àyà mi bó ṣe fẹ́. Mo wá ń lérí, ah, mo ti lù ẹ́ pa, mo ti pa ẹ́ kú. Òun lọ̀rọ̀ in tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá tá a fi lórílẹ̀‐èdè wa gbà. Tó ní tìrí bọ́ sí gbangba, tó bẹ̀ sí ní pariwo, a ti orílẹ̀-èdè wa o, a ti declare nation wa, a ti gbà, Ọlọ́run ti gbà. Àwọn tẹ́lẹ̀ ròyìn pé wọn ò rí wa, they are silent watchers. Gbogbo nǹkan tá à ń ṣe pátá ló ń wò. They have interpreter tó máa máa interpret everything fún wọn. Eléyìí tó bá wà tó wà vital nínú àwọn nǹkan tá a sọ, wọ́n á mú, they will pinpoint it, wọ́n á note ẹ̀, ó níbi tó lọ. Gbogbo tó ní tìrí sọ, àwọn ti gbà á, nídìí lágbájá, nídìí tàmẹ̀dù, nídìí country báyìí, nídìí orílẹ̀-èdè kankan, nídìí UN. Àbọ̀ ló sọ ṣe bí gbogbo yín lẹ mọ̀, ẹ búra tí ò bá sọ ní tìbí ló wá sọ. Nídìí wọn ẹgbẹ́ kan. Mo ti kọ lẹ́tà sí queen, mo ti kọ lẹ́tà, èmi àti queen ti jọ sọ̀rọ̀, kódà àjọ jẹun nínú àwo kan, àjọṣe ṣe bó ní tìrí yín ló sọ. Gbogbo ẹ̀ pátápátá ló fa ìfàsẹ́yìn bá ọ̀rọ̀ Yorùbá nation. Upon all this, Akíntóyè sọ̀rọ̀, ó ní ọmọ mi ní Dúpẹ́, ẹ bá mi pè é, ẹni kó wákàjọ fi ọgbọ́n tóun ní kèmí náà fi tèmi mọ́. Onítìrí yín máa kọ̀ délẹ̀délẹ̀. Ó l'Akíntóyè àkú tó bá sọ̀rọ̀. Akíntóyè, Ẹ̀sùn àti ẹ̀ báyìí ajáyé orí rẹ kò tútú. Ẹ̀sùn àti ẹ̀ láti máa lọ́wọ́. Ẹ̀yin tèmi ní TikTok mi lọ́wọ́ yín o, God will bless you. Ṣé ẹ rí, kò sí ohun tá a bá ṣe láyé tí ò lérè. Gbogbo wa pátá la kù síbì kan. Ọlọ́run ò dá wa pé Ọlọ́run pípé lọ́lọ́run o, ṣùgbọ́n bó ṣe dá àwa ènìyàn, a máa ń kù síbì kan tí àwọn òyìnbó ń pè ní weakness. Adam nínú ọgbà Eden tọ́lọ́run kọ́kọ́ dá, Ọlọ́run dá, Ọlọ́run sọ pé mo dá ní pípé. God is a God of perfection, our God. Ṣùgbọ́n Ádámù kù síbì kan. Ibi tó kù sí òun ni wípé ìyàwó ẹ̀ máa ń darí ẹ̀ ni. Ìyí tí ìyàwó ẹ̀ bá ní kó ṣe ló máa ṣe. Bàbá láwọn ọkùnrin tó ṣe gọ̀túgọ̀tú torí ìyàwó wọn lébi bí irú àwa ẹ̀ báyìí. Bàbá wa ajogún ẹ̀ lọ́dọ̀ bàbá wa Ádámù. Ajogún ẹ̀ lọ́dọ̀ bàbá wa Ádámù. Weakness ẹ̀ nìyẹn. Éfà ìyàwó ẹ̀, weakness tiẹ̀ náà lójú kòkòrò. Ìran obìnrin ló dẹ̀ ń ṣojú kòkòrò lẹ́ni. Ọlọ́run ní jẹ gbogbo tó wà níbí, ṣùgbọ́n má fọwọ́ kan eléyìí. Ibẹ̀ yẹn gangan ló wá lọ. Wọ́n wá tán, wọ́n kó ọ̀rọ̀ sí lórí. Bọ́n ṣe máa ń kọ̀rọ̀ sóbìnrin lórí wọ́n wá fẹ́ gbàyàwó oníyàwó, wọ́n kó sí lórí ara pé ò tọ́jú ẹ̀ ọlọ́, ìwọ ló fún ìlú gbogbo àgbáyé, gbogbo ṣe dùn tó òórí òun rẹ̀ yẹn ni wọ́n jọ wájú ẹ̀. Jẹ́ tún tún ẹ ṣe dáadáa, kí n ra gbá fún ẹ, kí n máa gbé ẹ lọ fún shopping ní Dubai. Wọn ò shopping Dubai yẹn, ìyẹn létí ẹ máa gbọ́, obìnrin á ti fọ́, á ti nà sílẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni tó dẹ̀ sọ fún yẹn kò ní gbé lọ ṣe shopping lọ́jà ẹrẹ̀kẹ̀sán, ọjà ọba ẹ̀ lè gbé lọ bẹ̀. Á dẹ̀ gbà á fọ̀ fún ó tán. Everybody has weakness. Ṣùgbọ́n tó o bá ti ní weakness yẹn, number one, o gbọ́dọ̀ mọ̀ pé this is my weakness. Number two, o gbọ́dọ̀ acknowledge weakness yẹn pé ìṣòro mi rèé, àléébù mi rèé. Tó o bá ti lè mọ̀, wàláì ò ní ṣe ẹnikẹ́ni, ò dẹ̀ ò ní ṣìwà. Ẹ̀yin Facebook ẹ̀ pín kínní yìí, wọ́n ti ọwọ́ bọ̀, ẹ bá mi máa tẹ̀ ẹ́. Mo ń bọ̀ ná. Àwa lọ bẹ̀. We sat down and hold a meeting for more than 3-4 hours. Àwọn ọ̀rọ̀ tó yẹ ká gbọ́, bàbá sọ, tí ò tiẹ̀ yẹ kó sọ jáde, ṣùgbọ́n torí ohun tó lọ, bàbá ní ẹ̀yin ni mo lè sọ eléyìí fún, ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ẹ̀, keep ẹ̀, ẹ má jẹ́ ó jáde. Bẹ́ẹ̀ sì kò sí ní dákí tó lè sí. Mbọ̀ ẹ bá mi wo.
Onítìrí ti lulẹ̀, Onítìrí ó ti lulẹ̀.
Onítìrí ó ti lulẹ̀, ó ti lulẹ̀, à ní ìdí ẹ̀ máa lọ.
Onítìrí gbẹ́rù rẹ̀, a ò fẹ́ ọ láàrin wa, máa lọ o.
Onítìrí gbẹ́rù rẹ̀.
A ò fẹ́ ẹ nílẹ̀ Yorùbá, máa lọ o.
Onítìrí gbẹ́rù rẹ̀.
Onítìrí gbẹ́rù rẹ̀.
Onítìrí gbẹ́rù rẹ̀. A ò fẹ́.
Gbẹ́rù rẹ̀, gbẹ́rù rẹ̀, gbẹ́rù rẹ̀.
Onítìrí gbẹ́rù rẹ̀.
A ò fẹ́ ọ nílẹ̀ yìí, máa lọ o.
Onítìrí gbẹ́rù rẹ̀, bákẹ́rù rẹ̀ kọ́ mú yá lọ. Ẹni sùúrù. Ẹ̀mí Onítìrí jáde lára mi, ẹ̀mí Onítìrí.
Now, kékeré lẹ rí yìí o, àwa kan ìwọ̀nba díẹ̀ náà lẹ rí yẹn. Ẹni tó bá request fún yẹ̀yẹ́, á fi ṣe àkíyèsí. Ṣé wá rí, ẹjẹ́ sọ kankan fún yín tí gbogbo ìjọba dárí jọ Onítìrí, nítorí pé Onítìrí fúnra rẹ̀ sọ pé òun nìkan lòun mọ nǹkan ṣe láyé. Èmi Ọmọlúkà, mi ò ní tẹ̀lé Onítìrí. Mo lè dáríjì, ṣùgbọ́n mi ò ní tẹ̀lé, torí pé kí ni etí mi fi gbọ́, etí mi ti gbọ́ tó ti sọ sí ìpọ̀nrí mi. Ẹlòmíà kàn dìde, á bẹ̀rẹ̀ ìpè lórí mi. Kì í ṣe pé Onítìrí ṣe o, ìbínú pè mí ni mo ṣe àwọn náà ni mo mú Onítìrí wá. Bẹ́ẹ̀ Onítìrí dẹ̀ pé mímí bóun fẹ́ ṣe Yorùbá Nation, òun láwọn àṣírí dání ni mo ṣe sọ pé ó welcome.
Tó bá jẹ́ dáadáa lónítìrí ṣe, ṣé ẹ máa pariwo pé Ọmọlúkà ló mú Onítìrí wá ní ẹ níyìn mí? Ara wọn tí mo mú wá sínú Yorùbá Nation tó dẹ̀ ń ṣe dáadáa, tó perform wonderfully nínú Yorùbá Nation, ẹ yìn mí nítorí tiwọn o. Ẹ gbọ́ message tí ìyá ẹ send sí mi. Ṣé màá gbọ́ irú eléyìí kí inú mi dẹ̀ dùn? Ẹ gbọ́.
Ọmọlúkà, ẹ kalẹ́. Ìyá àdúrà mi láti Canada. Inú mi dùn sí program yín tí mò ń gbọ́ ní alẹ́ yìí. Inú mi dùn débi pé bí ò pa mí mọ́, torí pé mi ò ti láti pè yín láti sọ fún yín pé ó wù mí láti sọ fún yín wípé Ọmọlúkà, ẹ̀yin lẹ bà Yorùbá Nation jẹ́, ẹ̀yin lẹ wá fọ́ Yorùbá Nation.
Ṣé ẹ gbọ́? Èmi tó dá Yorùbá Nation.
Ìgbà tẹ́ lọ mú Dúpẹ́ Onítìrí wá, tó fi di wípé ẹni tó ń support Sunday Igboho, tó fi di pé tó lọ wá gbé, ẹ̀yin náà wà rí yẹn o. Kálẹ̀ tí ẹ̀ mú wá, ẹ̀kàn mú wá ni. Ẹ wá wò pé ta ni backbone Sunday Igboho, ta ló ń gbówó sílẹ̀? Ẹ wá tún mú Dúpẹ́ Onítìrí lọ bá ẹ, tún connect wọn papọ̀. Mo rò lọ́jọ́ kan pé nǹkan tó wà tẹ́tẹ́ jẹ́ ń bẹ̀ tẹ́ ẹ̀rí jẹ́ ń gbà yẹn lẹ wò pé Dúpẹ́ Onítìrí á lè pín yín lẹ ṣe mú.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ audio tí mò ń play fún yín. Ẹyọ kan péré lélẹ̀ nínú bíi 50 jẹ́ tí mi ti gbọ́ o. Màá play bíi méjì fún yín. Ẹyọ kan ni mo ṣe play, màá kàn play méjì àbí mẹ́ta. Ṣé ẹ gbọ́ kan tí màmá yẹn sọ? Ó ló ní nǹkan tí mo fẹ́ jẹ tí mi ò rí jẹ ni mo ṣe lọ gbónítìrí wá, torí pé mo gbàgbọ́ pa fún mi. Ìṣẹ̀dá ìran ọmọ Yorùbá a máa dà fún mi. Tó bá ti jẹ́mi ni mo lọ wá Onítìrí, bí ìkúkú mọ̀ rí. Ṣé bóun ló pè mí? Bàbá kan l'Amẹ́ríkà náà ló send details mi pé ká àbúrò ẹ pè mí kó lè bá mi sọ̀rọ̀. Bàbá yẹn sì wà l'Amẹ́ríkà lẹ́nu yìí o, ó sì wà láyé, ó wà láàyè. Ó pè mí ni, èmi dẹ̀ believe pé dáadáa ló bá wá. Ẹ gbọ́ message yìí, mi ò lè ọjọ́ tí mo bá wá gbọ́ this very audio, mo bú sẹ́kún ni. Mo ní nǹkan tí mo fẹ́ tí mi ò rí gbà lọ́dọ̀ Sunday ni mo wá believe pé Onítìrí. Ó tún sọ débi wípé ẹni tó jẹ́ backbone olóyè, ó yé mi o pé mo tún mọ́ Onítìrí lọ bá wọn tó ń gbówó sílẹ̀ fún olóyè, èmi tún wá mú Onítìrí lọ bá wọn. Group tí wọ́n bá tó màmá yìí ń sọ yìí, máa play ẹ continuously. Group tí ìyá yìí ń sọ, àjọjọ ń sọ̀rọ̀ ni, àjọjọ ń ṣètò ni bí Yorùbá Nation ṣe máa tẹ̀síwájú. Bàbá Akíntóyè dẹ̀ mọ̀ nípa group yẹn. That very mi mo sọ fún yín di bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ mọ̀ yìí pé mo sì ń ṣe ọ̀rọ̀ kù sí kù, torí àwọn continue to ọmọ àgbà lè mí, èmi á máa já ìjàkùdí ọ̀la, torí tó bá dọ̀la, a tún lè pàdé lọ́jọ́ iwájú. A gbọ́dọ̀ gbẹ́ kòtò yẹn jìjì. Mo bú sẹ́kúnjọ́ tí mo gbọ́ audio yìí. Eléyìí kéré òun mò ń bọ̀, ẹ gbọ́ síwájú sí kẹ ìyá yẹn.
Èmi Dúpẹ́ Onítìrí wá. Ẹ wá wo ibi tí Dúpẹ́ Onítìrí gbà yọ sí yín nìsín. Ẹ wo ibi tí Dúpẹ́ Onítìrí gbà yọ. Ṣùgbọ́n náà mi dùn ó pé ẹnìkan ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ̀yin lẹ báyìí, ẹ̀yin lẹ fọ́ Yorùbá Nation o. Ọmọlúkà, ẹ̀yin lẹ tẹ́ bá wá kò ń sọ̀rọ̀ lórí kínní ẹ̀yin ọmọ Yorùbá ẹjẹ́ àṣẹ kínní kan ọmọ tẹ́ bá ti ń sọ̀rọ̀, mo máa ń sá wọ ni àtàwọn èèyàn mi tí mo mọ̀ abájọ́ ń sọ̀rọ̀, mo máa ń sọ ní wọ́n bá ní Ọmọlúkà, ní ẹ mọ̀jọ̀ Ọmọlúkà lọ, Ọmọlúkà ló wá fọ́ wa.
Ṣé ẹ gbọ́ tí ìyá yìí sọ? Ìyá yìí ò rí bí fi sí mọ́ ló fi send ẹ̀ sí mi. Ẹ̀yin mọye group tó ti máa sọ̀rọ̀ yẹn sí. Ògúnríbidó tó wà nínú media, ó sọ kojú mi, mo fẹ́ bínú, mo fara ya. Later ní bàbá Èkìtì sọ fún mi pé in tó mú Ògúnríbidó sọ fún mi pé èmi ni mo tún Yorùbá Nation yìí, pé tòní Onítìrí ni. Wọ́n sọ pé tìbí èmi ni mo lọ mú wá, ẹni tó gbárọ wá ló máa gbárọ lọ. Ẹ wá ní kí n gbọ́ gbogbo eléyìí kínú mi dùn sórí tìrí. Èmi tí mò ń sọ nǹkan fún yín, mo mọ ìrìn àjò tí mo rìn, mo mọ ẹ̀bẹ̀ tí mo gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo rò tí mo ṣe fi ẹkún omijé kíkorò ojú mi tí mo fi bẹ̀ Onítìrí pé let peace reign. Àdáwó no. Ah, Kò lè yí ọ̀pọ̀lọpọ̀ yín tí n bá kóró ojú sóní tìrí. Is she real or does she real? Ṣé ó rí òṣà? Ṣé èèyàn ní that woman tó ń pè ní Onítìrí yẹn? Ṣé ẹ ṣú ọ̀pẹ èèyàn ní ṣá? Ẹ ṣú ọ̀pẹ kì í ṣe ghost? No, ẹgbọ́n tí ìyá yìí sọ, máa play second one fún yín. Kì í ṣòwò ló tún fẹ́ dà lọ́dà.
Ọmọlúkà ló wá fọ́. Wọ́n bá lọ́mọlúkà sọ bàbá Ọmọlúkà ló wá fọ́ Yorùbá Nation. Tẹ́ bá ń ṣe program tẹ́ bá ń ṣe ní ìsìn ìgbìyànjú tẹ́mi bá ń wò, ẹ jẹ́ kí n sọ fún yín gẹ́gẹ́ bí ó ṣe wà nínú mi ju pé ẹ kàn ṣe Ọmọlúkà TV yìí, ẹ kàn fi máa ṣe business ni. Ẹ ti ṣe nǹkan tẹ́ wá ṣe, ẹ ti fọ́ Yorùbá Nation, ẹ ti bà Yorùbá Nation jẹ́ o. Ẹ bá ń sọ wípé bó ṣe yẹ ká ṣe, ó yẹ ká tún padà, ẹ̀yin lẹ́kùnlẹ̀ ti fọ́. Bí Ọlọ́run bá sọ̀kalẹ̀ wá fúnra rẹ̀, tó bá wá, tó bá fẹ́ tún tò fúnra rẹ̀ lókù. Ọmọlúkà, ẹ ti fọ́ Yorùbá Nation. Inú mi dùn pé ẹ ti gbọ́ látẹnu ẹnìkan rí. Ẹ̀yin lè bà Yorùbá Nation jẹ́. Ẹ ṣé gan ni.
Ṣé ẹ gbọ́? Ẹ wá ní kí n gbọ́ gbogbo eléyìí kínú mi dùn sóní tìrí. Má ṣe o, kò lè yé ní. Mo ń bọ̀, màá tún fún yín lánàá wọn. Mo ń bọ̀ ná, second one yẹn ni mò ń wá yìí o. Ẹ ní sùúrù, ẹ má bínú o, mo fẹ́ ìyẹn tún lẹ́tíkẹ́. Àtèmi àti bàbá Akíntóyè ló bú papọ̀. Ẹ wo, ẹ jẹ́ farabalẹ̀ wá. Ẹ ní kí n gbọ́ gbogbo eléyìí kí n lè máa wòran, kí n tẹ̀lé Onítìrí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tiẹ̀, ẹ padà lọ sọ fún pé èmi sọ pé ìdí tí mi ò ṣe lè tẹ̀lé for life òun ni wípé kò lẹ́mìí ìdáríjì. Mi ò dẹ̀ lè tẹ̀lé ẹni tí ò lẹ́mìí ìdáríjì. Number one. Number two, kò sí ìdánilójú pé Onítìrí gbé òtítọ́ kankan dání. Number two. Number three, ẹ̀rí wà wípé ṣe lónítìrí wọ́n rán wá pé kó wá da àárín wa rú ni nítorí election tó fẹ́ ṣe yìí. Ẹ rí pé election yẹn gangan gangan lónítìrí fi ń attack wa. Ó nítorí pa fẹ́ ṣe election. Kí dẹ̀ ṣe Onítìrí ló sọ, ẹ̀yin èèyàn abara yànyàn, abìdí yànyàn, ẹ̀yin yóyòyó yòyòyòyò rúurú bábàm bámbám, ẹ̀yin gan lẹ̀ pariwo ẹ̀. Èmi o, mi ò lè fọwọ́ èèyàn sọ̀yà, ṣùgbọ́n yí pé Akíntóyè fi ọkàn support Tinubu lórí election, mo lè búra ẹ̀ fún yín. Mo rí àwọn àrídájú àti ẹ̀rí tó máa jẹ́ mi nìṣó wípé Akíntóyè ò fi anything support election kan ṣe débi tó ti fẹ́ support Tinubu. Ṣùgbọ́n ẹ ti sọ ẹni ẹlẹ́ni lórúkọ. Àwọn tá a kọjú ìjà sí gan, wọn á máa fi wá rẹ́ nítorí pé kí ni? Páńpẹ́ wọn ló mú, ọdẹ wọn ló mú. Mo wá fẹ́ sọ àwọn nǹkan mẹ́ta fún yín nípa Onítìrí tí mo fẹ́ kẹ́yìn tẹ́ ń tẹ̀lé kẹ́ ẹ mọ̀. Ẹ má rò pé ṣe ni mo ń condemn ọmọbìnrin. Ẹ̀yin náà ẹ gbọ́ nínú nonsense tí mo sọ jáde, ẹ jòkó, ẹ mú sense jáde, ẹ kàn gbọ́ kẹ́dẹ̀ digest ẹ wò. Máa sọ nǹkan mẹ́ta àbí mẹ́rin fún yín. Number one nípa Onítìrí tẹ́ ẹ fi mọ̀ pé obìnrin yìí ò ní kankan ṣe fẹ́yìn ọmọ Yorùbá. Number one tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé níbo l'Onítìrí ń gbé? Country wo ló wà? Ṣé Nàìjíríà ló gbé ní, àbí Dubai, àbí Amẹ́ríkà, àbí UK? Ẹ mọ ibi tó ń gbé, èmi mọ ibi tó ń gbé. Èmi mọ ibi tó ń gbé. Sorry, mo mọ ibi Tákítóyè ń gbé ń tèmi o, mo dẹ̀ mọ ibi tí Ìgbòho ń gbé. Mo ń bọ̀ lórí àwọn kan o. Number one, mo sọ fún yín yẹn o. Mo dẹ̀ ti sọ, Ẹ̀yin tẹ́ ń pariwo Onítìrí, tẹ́ bẹ́ẹ̀ rí wa táwa lọ sọ́dọ̀ pa ẹni táwa kábíyèsí tiwa, ẹni táwa gbà gẹ́gẹ́ bí aṣíwájú tiwa, tí gbogbo ìran Yorùbá yàn gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ Yorùbá, Professor Stephen Banji Akíntóyè. Ṣe bẹ́ẹ̀ rí wa tá a rọ̀ mọ́ bàbá, tá a bá bàbá ń ṣeré, tá à ń kọrin fún bàbá? Yẹn wò bóyá òun rèé.
Yorùbá nation.
Bàbá àrà tó mọ iyì ọmọ
kò fi wá ṣeré.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Yes. Ẹ wá ya fọ́tò sẹ́yìn.
Yes o.
Màmí, ó yá jẹ́.
Ṣe bẹ́ẹ̀ rí Abákíntóyè kọ́lẹ̀ rí tó jòkó tí gbogbo wa rọ̀gbà yíká yìí? Ẹ̀yin náà ẹ kóra yín jọ, bó tiẹ̀ jẹ́ mẹ́ta mẹ́rin, ẹ lọ bá Onítìrí, kẹ́ jòkó, kẹ́ rọ̀gbà yíká, kó pè yín bẹ́ẹ̀ tiẹ̀ ju mẹ́ta péré, kó sọ pé òun ò fẹ́ èrò, ẹ̀yin mẹ́ta péré máa fún yín, kó dẹ̀ búra fún yín pé ẹ má sọ bí tí mò ń gbé o. Ẹ kàn lọ kẹ́ tiẹ̀ lọ, kẹ́ lọ kí kẹ́ yọ̀ mọ́, kẹ́yìn náà ya fọ́tò ẹ̀ báwa ṣe yà á pẹ̀lú bàbá. Àbẹ́ ìgbàláyé mi. Number two ni mo fún yín yẹn o. Number one mo ti sọ fún yín lákọ̀ọ́kọ́. Number two òun ni mo tún sọ sílẹ̀ yẹn. Number three tí mo fẹ́ sọ nípa àwọn ìdí tí mo fi sọ fún yín pé Onítìrí kì í ṣe ẹni tó ní kankan ṣe pẹ̀lú yín. Láti ọjọ́ tí Onítìrí ti ṣe Yorùbá Nation, mi ò rí flag Yorùbá Nation lọ́wọ́ ẹ̀ rí, mi ò rí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ rí, mi ò rí lẹ́yìn ẹ̀ rí, débi tó ti fẹ́ wọṣọ Yorùbá Nation sọ́run, débi tó ti fẹ́ dé fìlà Yorùbá Nation, mi ò rí rí, mi ò rí rí. Ẹ̀yin kan ẹ̀ẹ̀ka sí kò jọ yín lójú. Tí Bánjí Akíntóyè tó bá fẹ́ address yín, ẹ rí flag Yorùbá Nation lálálálálálá lẹ́gbẹ̀ẹ́ lọ́tún, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ lọ́sì. Táwọn olùkà bá fẹ́ sọ̀rọ̀, máa mú nǹkan mi dání. Bẹ́ẹ̀ bá ti ẹ̀wọ̀ ẹ̀gbẹ́ mi, ó kún bẹ̀. Ó di mẹ́ta. Ìwọ̀n yẹn ò tó sọ fún yín wípé ó yẹ kẹ́ ẹ fura nítorí obìnrin. Ìkẹrin tí màá sọ fún yín, láti ọjọ́ tí Onítìrí ti dé tó ti ṣe Yorùbá Nation, ẹ sọ fún mi ọjọ́ kan ṣoṣo tó Onítìrí jáde tó condemn Tinubu lójú yín rí. Ẹ sọ. Tí fídíò ẹ bá wà tó fi condemn Tinubu, ẹ gbé jáde fún mi. Mo lè ní ọmọ lúkà, mo fẹ́ rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ get ọ̀rọ̀ mi. Kí ó jáde kó kàn sọ pé mi ní kó bú Tinubu o, kó kàn jáde kó dẹ̀ condemn pé daddy wa àbí bọ̀dá wa Tinubu, bẹ́ẹ̀ presidency dẹ́ ń lé yìí, àwọn ọmọ Yorùbá ò fara mọ́, àláìkí ẹ̀ ṣoore fún wa, ẹ̀ kó kàn ṣẹmọ̀ kó sọ on a neutral ground. Ẹ get ọ̀rọ̀ mi, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń tẹ̀ lórí tìbí, please think about what I'm saying now. Ẹ digest ẹ̀. Ṣé ẹ rí tó ṣẹlẹ̀ rí látọjọ́ tó ní tìbí ti dáàrin wa? Ṣùgbọ́n tó bá máa sọ̀rọ̀, Alákíntóyè ló ń ṣiṣẹ́ fún Tinubu. Kẹ́ ẹ lọ jòkó, kẹ́ ẹ rò dáadáa láròjinlẹ̀. Ṣé ẹ tún wá rí? Ẹjẹ́ tó sọ àṣírí kan fún yín. Ó mà ṣe o. Èyí mi máa pè é padà tí bá parí program. Máa pè é. Èmi ò ń parọ́ mọ́yàn, màá wà díẹ̀ tí n bá ráyè, màá mọ òtítọ́. Tó bá sọ pé báyìí ló ṣe jẹ́, màá will find out. But tó jọ gàtẹ́ ẹ̀ jọ gàtẹ́, ó má dẹ̀ mẹ́sẹ̀ méjèèjì, ó má mú tìró kẹ̀. Ẹjọ́ èyí tẹ́ wà ní TikTok, ojú òní tí yín, ẹ̀dá kan, ẹ̀ bá mi power tap o. Ìjàre o, ẹ má bá mi power tap o, ẹ má bá mi tẹ ojú ẹ ló ń jẹ bẹ́ẹ̀ o. Kẹjẹ kí n máa ní like lọ o, like yẹn kéré o. Ẹjọ́ àbá ẹ pọ̀ ń bẹ̀ náà, like yẹn kéré gan.